Kí ló ṣẹlẹ̀? Àtọ́kọ́ tí mo ti ń bọ̀ lọ́ọ̀kọ́ ni mo ti ń gbáriwo tó ń dún. Kí ló ṣẹlẹ̀? Ẹ̀ ń bá ìyàwó mi jà?
Ẹ káàbọ̀.
Ẹ̀ ń bá ìyàwó mi jà àbí kí ló ṣẹlẹ̀?
Wo n tó ń ṣẹlẹ̀, ìwọ ló ń fàjà, ìwọ ló ń dá wàhálà lẹ̀ láàrin ìgbà àtàwọn ọ̀rẹ́ mi. Wo, ọrùn ẹ ti mú mi, ọrùn ẹ mú mi, ara mi.
Oru? What is the meaning of oru? I don't understand you. Olóoru? Are you talking about heat? You mean heat?
Àrẹ̀mú, Àrẹ̀mú, wo, èmi ni mò ń raṣọ sí ẹ lọ́rùn, mò ń ra bàtà sí ẹ lẹ́sẹ̀. Tó o bá tí ì rí mi, ò tí ì live life ẹ. Lọ́wọ́ ṣẹṣẹ ọ̀lẹ, lọ́wọ́ iṣẹ́ ṣe.
And you know that, Aduke, I am not a lazy guy. Mi ò ń sọ ọkùnrin tó jẹ́ pé kò fẹ́ ṣiṣẹ́, àmọ́ mi ò mọ̀nà tí wọ́n máa fi sọ pé mo fẹ́ ṣiṣẹ́, mo fẹ́ lọ bẹ̀rẹ̀ iṣẹ́ kan. Àwọn kan ní kí n wọlé láago 7, máa bẹ̀rẹ̀ láago 7, máa kúrò láago 7, kí n má rí ẹ, máa kú, máa kú. Ìdí nìyẹn máa jókòó tiẹ̀ tí bá ti rí ẹ.